Mi share ètò yìí.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá.
Ṣe rí?
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Mo kí gbogbo ilé wa kú dédé àsìkò yìí o. Orílẹ̀-èdè Yorùbá gbé wa kò ní gbọ̀dálẹ̀ o. Lórí ọ̀rọ̀ awuyewuye tí ń lọ lórí Ọ̀yọ́, so Ọlọ́run ti bá wa bu omi tútù sí i. So fún ìdí èyí, kò sí wàhálà mọ́, Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, àfìbà fún àwọn tó nílé ayé. Àjogún burúkú ò ní wọlé tọ̀ wá, èdè ò sì ní di gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá. Iwájú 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 lọ̀pá ẹ̀bìtì wa ó máa ré sí. Lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ kọjá, Ọlọ́run ti bá wa bu tútù sí i. Bàbá wa ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, wọ́n ní àwọn ti dáríjìn olóyè pátápátá dé odò okùn àwọn o. Torí náà, gbogbo ẹni tí bá ń bínú lórí ọ̀rọ̀ yìí gan, ó jèbùrẹ́ o. Awo olùgbẹ́bẹ̀.
Bákan náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlàyé tí ẹ̀ ń gbọ́ lókè láti bàbá bí ìṣẹ́jú díẹ̀. So ọ̀rọ̀ yìí ó làkàkà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ kó jẹ́ sí mímúṣẹ. Gbogbo ìnáwó wa tá à ná tá à nára á bá mi tó ti lé pẹ̀lú ògo Ọlọ́run. So ọ̀rọ̀ náà ti fẹnu gún ibì kan, ó ti tán pátápátá o. Kò dágbé àkójọ ìjọba ni.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn mi, ẹ má bínú ẹ̀ẹ̀kan. Speaker tí mo tàn lẹ́ẹ̀kan yẹn ló fẹ́ fa go slow yẹn. Now, n tí mo fẹ́ fà jáde lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan lórí pé wọ́n ti parí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pé àṣejù arákùnrin wa tí wọ́n ń pè ní ààrẹ Almaroof tó ń fi ohùn ọmọ àlè ń sọ ọ̀rọ̀ bàbá wo lóyè ọmọ Adéyẹmọ pé ṣé ọmọ àlè níní, ó ti yé eyín. So ní tí mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé wọ́n ti parí ẹ̀. Ẹ gbọ́ nínú voice note yẹn bí wọ́n sọ pé wọ́n ti parí ẹ̀ o pátápátápátá o, pé bàbá wa dẹ̀ ń rọ gbogbo àwọn ọmọ kóòtù òjíire o pé kó má bínú, ẹni bá ń bínú kó má bínú, pé wọ́n parí ẹ̀. Ìlú Ọ̀yọ́ lélẹ́yìí ti jáde o. Now, ààrẹ Almaroof, ẹ rí voice note yìí o, pé ó jáde láti voice note ẹ̀dẹ̀ ń wò yìí tó ti jáde láti ìlú Aláàfin Ọ̀yọ́ yìí, ní ìlú Ọ̀yọ́, nílùú Ọ̀yọ́ wa yìí, ó ti yé, tó ti jáde, ó ti jáde ńsìn lẹ́yìn ìgbà láti bí ìjẹrin àbí ìjarun, ó dà pé ó ti ń lọ sí wíìkì gan tí látìgbà tí bàbá olóyè ọmọ Adéyẹmọ ti ṣe apology video yẹn tí wọ́n ti ṣe, tí bàbá náà dẹ̀ ti sọ̀rọ̀. Ó ti pé a week, ó ti pé a week tí wọ́n ti ṣe fídíò yẹn tí gbogbo á dẹ̀ ti sinmi. Òun ni ààrẹ Almaroof ṣẹ̀ tó wá lọ wú ọ̀rọ̀ yẹn again, tó wá lọ ń lo ohùn pé ẹ sọmọ àlè lólóyè ni, ó lọ ń ta bàbá ẹ̀ fún Aláàfin ẹ Ọ̀nìrìṣà. Ẹ ẹ̀yin èèyàn mi, so mo ibẹ̀ ni mo ti fẹ́ kẹ́ ẹ rí nírìí pé aláṣejù pọ́nbélé ni dìmánà tó ń pè ní Almaroof yìí, because tó bá jẹ́ pé ó ń fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá ẹ̀ tó pé yẹn gan, mi rò pé lẹ́yìn àwọn voice note yìí tí àwọn èèyàn tí wọ́n dìídì ṣe voice note jáde pé wọn ò ṣe Yorùbá Nation mọ́, tí wọ́n dẹ̀ tún jáde pé bàbá wọn tí wọ́n ló pè wọ́n yẹn pé kó má ṣe mọ́ yẹn, pé bàbá wọn yẹn tuntun pè wọ́n padà o, pé wọ́n ní kí ogun ó sinmi o, kógun ó mí o, pé kò sí wàhálà, kò sí wàhálà kankan mọ́ o, pé gbogbo nǹkan tó ń lọ o, gbogbo ẹ̀ ó ti lọlẹ̀ o. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí ààrẹ Almaroof, listen to this voice note.
Yorùbá, mo kí gbogbo ilé wa kú dédé àsìkò yìí o.
Ẹ farabalẹ̀ gbọ́rọ̀ tó sọ mbẹ̀ yẹn.
Lórí ọ̀rọ̀ awuyewuye tí ń lọ lórí Ọ̀yọ́, so Ọlọ́run ti bá wa bu omi tútù sí i. So fún
Ọlọ́run ti bomi tútù sí i. Ta ló ń pè mí yìí? Ah.
So fún ìdí èyí, kò sí wàhálà mọ́.
Fún díẹ̀ yìí, Kò sí wàhálà mọ́. Ẹ tún gbọ́ o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, àfìbà fún àwọn tó nílé ayé. Àjogún burúkú ò ní wọlé tọ̀ wá, èdè ò sì ní di gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá.
Ẹ rí bí ìyá yẹn ṣe bó ṣe ṣàdúrà.
Iwájú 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 lọ̀pá ẹ̀bìtì wa ó máa ré sí. Lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ kọjá, Ọlọ́run ti bá wa bu tútù sí i.
Ààrẹ Almaroof.
Bàbá wa ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà, wọ́n ní.
Bàbá wa ikú bàbá yèyé,
Àwọn ti dáríjìn olóyè pátápátá dé odò ọkọ̀ àwọn o.
Pátápátá.
Torí náà, gbogbo ẹni tí bá ń bínú lórí ọ̀rọ̀ yìí gan kó jèbùrẹ́ o, awo olùgbẹ́bẹ̀.
Dí odò ikùn wọn.
Bákan náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlàyé tí ẹ̀ ń gbọ́ lókè láti bàbá bí ìṣẹ́jú díẹ̀, so ọ̀rọ̀ yìí ó ti níyànjú. Ọlọ́run àánú kò ní jẹ́ ká rí ajogun. Gbogbo ìlàkàkà lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run á jẹ́ kó jẹ́ sí mímúṣẹ gbogbo ìnáwó wa tá à ná.
Ẹ̀yin èèyàn mi, wọ́n ní bàbá sọ wípé ọ̀rọ̀ yẹn ti tán pátápátá o, pé ó dẹ̀ wá láti odò okùn wọn, wọ́n ti yọ́nú sí olóyè ọmọ Adéyẹmọ pátápátá pátápátá. Now, ọ̀rọ̀ yìí ti jáde láti bí ọ̀sẹ̀ kan. Ààrẹ Àgbọ̀nrú ṣẹ̀ gbé prógrámù tiẹ̀ jáde níjẹta àbí lánàá yìí ló ṣẹ̀ gbé jáde again, tó wá ń pe olóyè ọmọ Adéyẹmọ lọ́mọ àlè nínú, tó ń lo ohun ọmọ àlè nínú fún olóyè lórí show ẹ̀ lẹ́yìn ìgbà tí bàbá ti parí ẹ̀. Mi rò pé ìgbà tí bàbá lọ sí Ilé Ifẹ̀ pé bóyá bàbá sọ ọ̀rọ̀ àbùkù sí bàbá wa Aláàfin Ọ̀yọ́. Ẹ wá wo bàbá wa olóyè ọmọ Adéyẹmọ gan, ẹ wo ọ̀rọ̀ tó sọ sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ kó tó di pé bàbá lọ apologize. Láti bàbá ò bínú, mi rò pé wọ́n jáde láti Ilé Ifẹ̀ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, because mi ti ẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ bàbá mi Adéyẹyè yẹn, because ó shock gbogbo bàbá yẹn, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ó shock gbogbo ọmọ kóòtù òjire ní gbogbo ibi tá a wà. Ó shock wa pé ẹ́ ọ̀rọ̀ bíi eléyìí la lè bá lẹ́nu bàbá wa yìí. Lẹ́yìn tó ti parí ọ̀rọ̀ yìí, ààrẹ Admoruf ṣẹ̀ tún wá lọ wú jáde, ó wá lọ ń lo ohùn pé ọmọ àlè lolóyè, pé ọmọ àlè ní ẹ, ṣé ọmọ àlè ní, ó lọ ń ta bàbá ẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ ẹ̀, fún Ọọ̀ni of Ifẹ̀, lẹ́ni tó fẹnu ara ẹ̀ sọ wípé ó ju bàbá yẹn lọ, bàbá ẹ̀ tó ń jà fún yẹn pé ó jù lọ. Now, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin náà ti rí ń sìn pé aláṣejù bàbá àṣetẹ́ dòná fídíò tó ṣe yẹn, èmi ń believe pé irú ẹ̀ ò ní jáde mọ́, because èmi náà believe pé ó yẹ kó jẹ́ kó gun omi ni. So the manner yóò fẹ́ kí ogun omi rárá nílẹ̀ kóòtù òjire. So mo bẹ̀ yín, tó bá yẹ pé lóòótọ́ ẹ̀yin brothers and sisters mi ní ìlú Ọ̀yọ́, tó yẹ pé lóòótọ́ lódodo lẹ̀ ń fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá tẹ́ ń pé yẹn, tẹ́ ń fẹ́ àlàáfíà fún gbogbo àwọn ọmọ káàárọ̀ òjire, á better kẹ́ warn ààrẹ Admoruf, á better kẹ́ pé ààrẹ Admoruf pé kó jẹ́ kí ogun omi, kó yé ta, kó yé kó ẹrẹ̀ bá Aláàfin Ọ̀yọ́ mọ́, torí pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó kó ẹrẹ̀ ń bá Aláàfin Ọ̀yọ́ ni, ó ń kó ẹrẹ̀ ń bá Aláàfin Ọ̀yọ́. So ẹ sọ fún ààrẹ Admoruf kó jẹ́ kó gun omi, kó jẹ́ kó gun ó sinmi, kó fi yòókù lẹ̀ fún àwọn àgbààgbà kí wọ́n yanjú ẹ̀. Ẹ pé ààrẹ Admoruf kó jẹ́ kó gun omi, tó yẹ pé lóòótọ́ lódodo ló nífẹ̀ẹ́ bàbá wa Ọ̀wọ́ Adé, kó jẹ́ kí ogun omi, kó jẹ́ kó gun ó sinmi, because tó bá sọ pé ò jà fọ́yọ́, gbogbo àwa táwa náà tá a mọ̀ pé Ilé Ifẹ̀ lórírun wa, á dàbò yín. Ẹ lọ wo orí íńtánẹ́ẹ̀tì lénìí, ẹ lọ wo ìjà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin Ọ̀yọ́ yẹn, ẹ lọ wò ó, ẹ rí i pé àwọn tó ń defend Aláàfin Ọ̀yọ́, wọn ò tó 20%. Àwọn tó ń defend Ọ̀nìrìṣà, 80% ní gbogbo, àbíkọ́ tiẹ̀ mú 100 gan. Aláàfin Ọ̀yọ́ kò kó 80%, kò kó 20% láwọn tó ń takò pé ọmọ awojú bàbá rẹ̀ bí. So kí la wá ń sọ, kí la ń sọ? Àní ká jẹ́ kó gun ó sinmi, ká jẹ́ kó gun ó mí. Kò tó 5%. Àrólé Oòduà, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ lọ wo orí íńtánẹ́ẹ̀tì lẹ́ni láwọn tó ń defend Ọ̀ọ̀ni, kì í ṣe pé wọ́n ń defend Ọ̀ọ̀ni o, wọ́n ń defend orírun wọn, ibi tí gbogbo wa ti wá. Ẹ lọ wò wọ́n, àtẹ̀yìn tẹ́ ẹ̀ ń defend Aláàfin Ọ̀yọ́, tẹ́ ẹ̀ ń protect ẹ̀, tẹ́ ẹ̀ ń sọ pé rárá sẹ́, ẹ fẹ́ jà, ẹ fẹ́ sígun, ẹ fẹ́ ṣe, ẹ tó 5%. Ṣùgbọ́n àwọn òní wò pé kí gbogbo nǹkan má bàjẹ́, kí kó gun omi. So fúdìí èyí, ààrẹ Admoruf, lọ sọ ewé agbẹjẹmọ́wọ́ o, lọ sọ ewé agbẹjẹmọ́wọ́, lọ sọ ewé agbẹjẹmọ́wọ́. Ilẹ̀ kóòtù òjìrè náà ti gbé bí gbogbo wa. Ìwọ nìkan kọ́ ló ní Ọ̀yọ́. Tí bá dán Ọ̀yọ́ léde pé mo fẹ́ kọ́lé síbẹ̀, wọn ò lè deny mi, because Ilé Ifẹ̀ orírun gbogbo wa ni.
Ọmọ Ọ̀yọ́ ò gbọ́dọ̀ máa bọ́mọ, a gbọ́dọ̀ máa bára wa jà. Ìkan ní gbogbo wa, ọmọ Oòduà, ìbátẹ̀jọ́ ọmọ Bàtálá, ìbátẹ̀ṣe Ilé Ifẹ̀ ní gbogbo wa ti jọ wà. Oòduà dẹ̀ ní gbogbo àwọn òrìṣà gbà fún. So fúdìí èyí, Ààrẹ Almaroof, jẹ́ kó gun ó sinmi. Ìyẹn ni fídíò tí mo fẹ́ ṣe fún ẹ, tí mo fẹ́ kó o mọ̀ pé o ò lè sọ gbogbo adúrú ọ̀rọ̀ yẹn sí olóyè ọmọ Adéyẹmọ, bó ṣe disrespect máa yẹn. Ìbá tiẹ̀ jọjọ́ orí ni yín, olóyè ti jù ẹ́ lọ nínú gbogbo nǹkan, ó ti jù ẹ́ lọ. Gbogbo ọmọ kóòtù òjíire ló gbà fún, òun dẹ̀ tún gbà fún gbogbo wa. Ó tún wá ń tẹríba fáwọn baba ńlá baba wa. Bó dọ́dọ̀ ọba, àná gbalaja; bó dọ́dọ̀ ìjòyè, àná gbalaja; bó rí èèyàn sójúbélé, bàbá máa ń tẹ̀ kí èèyàn ni, kò ní ìgbéraga. Ìwọ wá dúró, wá jókòó, wá ń lo ìgbéraga tiẹ̀. Sunday yẹn, Sunday yẹn, Sunday yẹn, ah, ó pè mí, mo ti sọ fún pé ah, kíní kan máa ṣe wá. Tó bá yẹ pé Sunday tẹ́lẹ̀ ni, ó ti Sunday tẹ́lẹ̀, ó ti yàtọ̀ sí ti sìn. Bàbá bàbá ilẹ̀ Yorùbá rèé, àbí kí n sọ pé ọmọ gidi ilẹ̀ Yorùbá rèé, torí ó ní bàbá, ní àwọn bàbá tó dẹ̀ gbà fáwọn bàbá yẹn, táwọn bàbá yẹn náà tún gbà fún. So fúdí èyí, Ààrẹ Almaroof, lọ ṣe gbé àgbéjẹmọwọ́. Ẹ̀yin èèyàn mi, now mo fẹ́ bọ́ sí abala kejì. Abala ibi tí mo fẹ́ dé yìí, mo sọ fún yín pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ni. Ṣé rí abala ibi tí mo fẹ́ dé yìí, mo fẹ́ kẹ́ máa bá mi ṣíà ètò yìí. Ẹ bá mi pe gbogbo ọmọ kóòtù òjìrè wọlé. Ẹ dákun, abala ibi tá a dé yìí, ẹ bá mi pe gbogbo ọmọ kóòtù òjìrè, àbí ẹ pe gbogbo ọmọ àwa, àwọn tó ń sì ń lo Yorùbá, Yorùbá, Yorùbá fún ara wọn pé ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣíà ètò yìí, ẹ bá mi pè wọ́n wọlé. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ n fi style yìí, ẹ jẹ́ n sáré fi ṣẹ́ mi mu, kẹ́ ẹ lè fi bá mi máa ṣíà ètò yìí, torí pé mo need ọ̀pọ̀lọpọ̀ ọmọ kóòtù òjìrè lórí ètò mi yìí. Ẹ dákun, ẹ dábò yá, ẹ tún bá mi máa gbé, ẹ bá mi máa ṣíà ètò yìí lọ́wọ́lọ́wọ́, ẹ bá mi gbé rìnrìn àjò kí tó bẹ̀rẹ̀ sí tún ní fọ́gbà yàngàn tí mo fẹ́ fọ́ yìí. Ẹ sáré bá mi gbé, ẹ sáré bá mi tún máa ṣíà ẹ, ẹ bá mi máa ṣíà ẹ, ẹ bá mi máa ṣíà ẹ, kí n sáré tó fi ṣẹ́ mi mu. Mò ń padà bọ̀, ẹ̀yin olólùfẹ́ mi.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun, mo dúpẹ́. Mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín, ẹ̀yin ọmọ aládé jákèjádò àgbáláyé. Ẹ̀yin olólùfẹ́ mi, mo yìn yín nítorí pé iṣẹ́ akọni òun ni gbogbo wa jọ ń ṣe. Ọba mi Èdùmàrè á dẹ̀ jẹ́ kí adé ilẹ̀ lérí wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tẹ love lórí YouTube yẹn. Ẹ bá mi máa tẹ love. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ bá mi máa gbọ́ lé share button, ẹ bá mi máa tẹ love níbi tá a dé dúró yìí. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo fẹ́ máa rí love yín ní kíákíá. Ẹ dákun, ẹ máa tẹ̀ sí lójú, ẹ máa tẹ̀ sí lójú, ẹ máa tẹ̀ sí lójú, ẹ máa tẹ̀ sí lójú. Love, love, love ni mo fẹ́ máa rí lórí YouTube àti lórí Facebook wa. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi máa tẹ̀ sí lójú, ẹ bá mi máa tẹ̀ sí lójú. Ẹ ṣeun, mo dúpẹ́. Ibi tá a dé dúró yìí, ibi tá a dé yìí, tí ẹ bá wo nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí, mo lo ohun kan wípé a kú oríire. Mo lo ohun kan, mo lo. Hello, mo ń bọ̀, mo wà lórí show, mo ń bọ̀. I'll call you, I'll call you back. I promise, I'll call you back. Okay. Yeah, yes, do that. Yeah, so mo lo nǹkan níbẹ̀rẹ̀ ètò yìí wípé a kú oríire, gbogbo ọmọ kóòtù òjíire. Mo lo ohun yẹn wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, oríire ńlá ló jẹ́ fún wa. Mo dẹ̀ tún kọ lórí fọ́nrán ìtẹ́bárí, mo ní àṣírí ti tú. Àwa ò ní tẹríba Fún àwọn ará fún Ilé Ifẹ̀. Mo dẹ̀ tún kọ síbẹ̀ pé ẹ má pè wá ní Yorùbá mọ́, àwa kì í ṣe Yorùbá. Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹlẹ́ẹ̀kejì rèé tí a máa gbé irú ètò báyìí jáde. Àwọn ìdí tí a dẹ̀ fi tí mo tún fi gbé jáde lónìí, òun náà ni àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ àti ààrẹ Almaroof eléyìí tí wọ́n ti parí ìjà, ṣùgbọ́n tó sọ pé rárá sẹ́ẹ̀, pé kí ilẹ̀ kóòtù òjìrè sì máa kó sì máa ṣe gudugudugudugudu lọ pẹ̀lú ìjà. So torí ẹ̀ náà ni mo wá wo, mo wo gbogbo ẹ̀ lọ, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lónìí. Àwọn èèyàn wa kan ń wò ó níwò wípé ẹjá parí ẹ̀, ẹjá ṣe, ẹjá ṣe ẹjá ṣàwò. Bẹ́ẹ̀ ni àwa ti parí ẹ̀. Ààrẹ Almaroof ló kọ̀ tó ń rúgbó, ló tún koná mọ́. Ṣùgbọ́n gbogbo nǹkan tó koná mọ́ yìí, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo ní ẹjá fi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè nítorí tí ó ṣeun tí àánú rẹ̀ dúró láéláé. Àṣírí ti tú, àṣírí ti tú, àṣírí ti tú sẹ́ẹ̀. Eléyìí ò ń ṣe ṣeréṣeré. Àṣírí ogun tó ti ń ja àwa ọmọ kóòtù òjìrè nínú ìtàn àti ní n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti tú. Mo kọ́kọ́ fẹ́ rọ gbogbo àwa ọmọ kóòtù òjìrè pátápátá tí à ń bẹ nílé àti lókè òkun. Bẹ́ẹ̀ ni mo fẹ́ rọ gbogbo àwọn bàbá bàbá bàbá, àwọn bàbá bàbá ńlá, àwọn bàbá wa tí wọ́n jẹ́ pé ọba aládé ni wọ́n. Mo fẹ́ rọ̀ wọ́n láti yọ ohun tí wọ́n ń pè ní Yorùbá, láti yọ kúrò nínú ọ̀rọ̀ wọn àbí láti yọ kúrò lórí wọn. Mo lè sọ pé èyí ni apá kejì ètò tí mo ṣe lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn. Tèní yìí a tún ti wá upgrade, ó ti upgrade sí pẹ̀lú àwọn fídíò tá a máa ṣàfihàn ẹ̀ fún yín. Èdí tá a fi sọ̀rọ̀ tá a sọ yìí. Mo fẹ́ rọ gbogbo ọmọ kóòtù òjire nípa apá ẹ̀yìn ọmọ aládé. Ṣẹ́rẹ́ ohun tó ń pè ní Yorùbá, ilẹ̀ Yorùbá, àwa ọmọ Yorùbá, èmi ní Yorùbá, nílẹ̀ Yorùbá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká yọ pátápátá kúrò nínú ohun tá a máa sọ sí ara wa. Ẹ jẹ́ ká yọ ọ́. Èmi fi ń dá yín lójú wípé ẹ kì í ṣe ọmọ Yorùbá. Èmi fi ń dá yín lójú pẹ̀lú àwọn nǹkan tí mo kó jọ tó jẹ́ bí fídíò tó wà lọ́wọ́ mi tí mo máa play fún yín. Ó jọ yé wa wípé a kì í, pẹ̀lú ìtàn, a kì í ṣe ọmọ Yorùbá, a kì í ṣe ọmọ Yorùbá. Ọ̀yọ́ ló ní Yorùbá. Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, àwọn ni wọ́n ní Yorùbá. Màá play fídíò kan sìn, màá fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. Tí ààrẹ Almaroof bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, a ní Ọ̀yọ́ ló ní Yorùbá. Tí a bá fẹ́ lọ wo ìtàn, tá a bá fẹ́ lọ wo ìtàn lóòótọ́, ìtàn gangan gangan, ìtàn tún jẹ́ kó yé wa wípé Ọ̀yọ́ ló ní Yorùbá. Now, tí a bá tún wá wò ó síwájú, mo wá rí nírìí pé àwa tá à ń pera wa ní Yorùbá yẹn, ó wá dàbí ìgbà tó pé àwọn ará Ọ̀yọ́ kó everybody wa lẹ́rú ni pẹ̀lú orúkọ tá à ń lò yẹn pé ọmọ Yorùbá ni wá. À ń ṣọmọ Yorùbá o. Eléyìí ò ṣe pé báyà fi ń búyàn àbí báyà torí pé kíní, ìtàn ni o, ìtàn ló jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Dẹ́nì ìdí lára àwọn ìdí tá a fi gbọ́dọ̀ gbé orúkọ ẹ̀ kúrò lórí wa, ó ní àwọn èpè tí wọ́n ti gbé ilẹ̀ Yorùbá ṣẹ́. Màá tún fún yín ní fídíò kan tó tún yàtọ̀ sílẹ̀ tí mo lò ní bí ọjọ́ bíi méjì mẹ́ta sẹ́yìn, tẹ́ ẹ tó máa wò, tẹ́ ẹ tó rí pé ẹ tún rí ìyàtọ̀ láàrin méjèèjì tí mo ṣe, ṣùgbọ́n ibì kan ló forí sọ. Ọ̀yọ́ ló ní Yorùbá. Yorùbá tàdé ń sọ yìí, àwọn àgbààgbà kan wọ́n ti gbé Yorùbá yẹn, wọ́n gbé ṣépè. Why tí wọ́n fi gbé Yorùbá yẹn ṣépè? Lára ìtàn tí wọ́n fi gbé Yorùbá ṣépè, màá play ẹ̀ fún yín tẹ́ máa gbọ́ ń sìn. Ní Yorùbá táwa fúnra wa ń claim tá à ń gbé lórí ara wa.
Máa play ẹ̀ fún yín. Ṣe rí ọ̀rọ̀ yìí, iṣẹ́ tí mò ń jẹ́ yìí, kì í ṣe pé bóyá ajẹníjẹ, pé bóyá a fẹ́ fi bà nǹkan jẹ́ àbá fẹ́ fi ṣe, no. Kì í ṣe pé a fi ń jà, a fi ń bá ará ìlú Ọ̀yọ́ jà, no. Ẹ̀yin brothers and sisters mi nílùú Ọ̀yọ́, kì í ṣe bá mo fi bá yín jà, ìtàn yín ló sọ bẹ́ẹ̀. Tó bá dẹ̀ pé báyà mo fi ń sọ̀rọ̀ àbí mo fi ń ṣeré, ẹ̀yin náà ẹ tẹ̀lé ìtàn, ẹ mọ̀ pé ẹ̀yin lẹni Yorùbá. Ẹ dẹ̀ rí pé Yorùbá tá à ń sọ̀rọ̀ yìí, ẹ rí pé àwọn àgbààgbà kan gbé Yorùbá yẹn ṣépè tí gbogbo wa dẹ̀ jọ ń ṣí àpapọ̀ látàrí pé à ń lo Yorùbá, àwa náà ń lo Yorùbá yẹn. Kí ló dẹ̀ jẹ́ kó gbé ṣépè? Kí ló jẹ́ kó gbé Yorùbá ṣépè? Lára àwọn ohun tí ìtàn sọ fún wa nípa Aláàfin Ọ̀yọ́, bó ṣe lágbára tó, bó ṣe mogun jà tó, bó dẹ̀ ṣe mọ̀ ní kó lẹ́rú tó. Ìtàn ni o, kì í ṣe pé a fi ń bára wa jà o. Ẹ̀yin brothers and sisters mi nílùú Ọ̀yọ́, ẹ má bínú sà, ẹ má bínú mà, mi ò kọlù, kì í ṣe bá a fi ń jà o, no. Ìtàn la kò fẹ́ bá débẹ̀. Yorùbá yìí wọ́n ti gbé ṣépè, àwọn ọba tó dẹ̀ gbé ṣépè, a máa play fídíò wọn tẹ́ máa gbọ́. Then èmi tí mo wá sọ pé a kì í ṣe ọmọ Yorùbá, pé ẹ̀yin tẹ́ ń wò mí yìí pé ẹ kì í ṣe ọmọ Yorùbá, ẹ tún gbọ́ nínú fídíò kan sìn tẹ́ fi máa mọ̀ pé lóòótọ́ lódodo Yorùbá yìí a kì í ṣe ọmọ Yorùbá. Mo máa announce nǹkan kan fún yín, bẹ́ẹ̀ kí tó announce ẹ̀ fún yín, màá play fídíò yìí fún yín kẹ́ ẹ lè kí n sáré fi ìdí ọ̀rọ̀ mi kí n sáré fi múlẹ̀ pápápá. Màá play fídíò yìí fún yín. Ẹ já sáré jọ lọ wo fídíò yìí. Ṣé mo ti gbé fídíò yẹn wọlé? Ẹ jẹ́ n wò ó. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share fídíò yìí. Ẹ já sáré gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa Yorùbá. Ẹ já sáré gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa Ọ̀yọ́. Ẹ dákun, ẹ dábọ̀. Ìtàn la bá débẹ̀, àbára wa jà o. Ẹ̀yin ará, ẹ̀yin brothers and sisters mi nílùú Ọ̀yọ́, home and abroad, mi ò bá yín jà o. Ìtàn la bá débẹ̀ pé ká yanjú nǹkan tó wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ ṣeun. Ẹ já sáré wo fídíò yìí.
Lọ́yà oníbodè Àpòmù. So ó wá tásìkò kan, wọ́n wá ṣòfin pé kó má ta ẹrú mọ́. Aláàfin àti Ọọ̀ni náà ṣòfin pé wọn ò gbọ́dọ̀ ta ẹrú mọ́ o, torí pé ọjà Àpòmù náà ti ń ta ẹrú gbà yẹn. Ẹni tó bá ti mú tán mú kó ta ẹrú, kan bẹ orí ẹ̀ ní. Lẹ́yìn ìgbà tó ti ṣòfin yìí, ó ní ọ̀gbẹ́ni kan torúkọ rẹ̀ ń jẹ́ Aólẹ̀ ló wá ta ẹrú ní ọjà Àpòmù fún ará Ìjẹ̀bú. So àwọn ẹ̀ṣọ́ wọn wá mú ẹni tó ra ẹrú àti ẹrú, wọn wá mú wá sí ọ̀dọ̀ Alápòmù. Alápòmù bá ní, ṣé o gbọ́ pé wọ́n ti ṣòfin pé wọn ò gbọ́dọ̀ ta ẹrú wọn ni? Kí ló dé tó wá ta ọ̀rẹ́ rẹ lẹ́rú ní ọjà Àpòmù? Pípa lápá ọ́, torí ìjìyà tó wà fún ẹ bá ṣe irú nǹkan tó ṣe, pípa ni. Ló bá ní bàbá ìjọ.
Ọmọ Aláàfin Ọ̀yọ́ nìyẹn o.
Ọmọ Aláàfin ni mí, ẹ dákun. Ló bá bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀. Alápòmù wá wò ó pé ah, pátá kọgbẹ̀rì a gbọ́dọ̀ kọ́ máa wo bẹ́ẹ̀ pé ah, ó ń pàlè èèyàn kan lọ́ọ́ jẹ́ ìwọ odidi ọmọ ọba tó wá ń tàpá sí àṣẹ ọba. Kódà a ní pa ọ́, ṣùgbọ́n a kọ́ ọ lọ́gbọ́n kó má fi lè ṣe bẹ́ẹ̀ mọ́ níjọ́ míì. Ní ọba nìkan lọ́ọ́ bá wí. Kí ni ìjìyà tó ń fún un? Wọ́n nà lẹ́gba, wọ́n nà gan. Ìgbà tí wọ́n nà tán, wọ́n fi sílẹ̀ pé kí ó máa lọ. Tó bá padà sí òde Ọ̀yọ́, àsìkò tó ṣe ẹ̀ṣẹ̀ yẹn, Aláàfin Abíọ́dún Adégoróyè òun ló wà lórí àlééfà gẹ́gẹ́ bí Aláàfin. Bóyá fún bí ọdún díẹ̀, bóyá ọdún 3 àbí 4, Aláàfin Abíọ́dún ó wàjà. Bí Àólẹ̀ ṣe di Aláàfin nìyẹn. Àsìkò tó Àólẹ̀ di Aláàfin, wàhálà bá ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ gan tútú. Àwọn kan bínú kúrò lọ́yọ̀ọ́ ti torí ẹ̀ pé ó di Aláàfin. So.
Tí wọ́n bá dẹ̀ ti jẹ́ Aláàfin báyẹn, wọ́n á dá ifá fún ọba, wọ́n á dẹ̀ béèrè lọ́wọ́ wa pé kí ló fẹ́. Bó ó dẹ̀ ṣe gun oróyè ló bá ní, wọ́n ní kí ló fẹ́, kí làṣẹ àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ pa. Ó ní kí wọ́n lọ gbé orí Alápòmù wá, pé torí ìlú náà ti fi ìyà jẹun nìyẹn, pé òun fẹ́ gbẹ̀san. Babaláwo yẹn wá sọ fún un pé má ràn ró o, má ràn ró o, má gbẹ̀san. Ó ní rárá, òun ò gbà. Ó wá rán ìkan lára àwọn olórí ẹ̀ṣọ́ ẹ̀ pé kán wá sí Àpòmù, kán wá gbé orí Alápòmù wá. So ìgbà tí wọ́n jíṣẹ́ fún Alápòmù, wọ́n gé orí ẹrú, wọ́n ní kán gbé lọ sí Ọ̀yọ́, kán lọ gbé fún pé orí Alápòmù nìyẹn. Ṣé ẹ mọ̀ ìlú tó jẹ́ ọjà, kì í ṣe àwọn ọmọ ìlú nìkan ló máa ń wà ńbẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́ náà wà ní Àpòmù. Kán tó gbé orí dé Ọ̀yọ́, wọ́n ti sọ fún Aólẹ̀ pé kì í ṣe orí Alápòmù nìyẹn o. Ni Aólẹ̀ bá pe ọ̀gbẹ́ni kan tó ń pè ní Agbenimáfọ̀hún, kan lára àwọn balógun Aláàfin ni. Ó ní kó wá lọ sí Àpòmù báyìí o. Ó ní tó bá ti débẹ̀ pé kó gbé Alápòmù wá gan ni, pé torí òun dá ẹni tó fìyà jẹun mọ̀, pé òun ò fi lè rí i pé ẹni tó fìyà jẹun náà gbé wá fún òun. Ìgbà tí Agbeni ń bọ̀, ó wá kó àwọn ẹ̀ṣọ́ dání tó pọ̀, ó wá fi wọ́n yí odi ìlú ká. Odi là ń pè ní ibodè, ibi tí àwọn ilé ìgbàjáde nínú ìlú. Ó fi àwọn ẹ̀ṣọ́ yí bẹ̀ ká kí Alápòmù má fi lè sá lọ. Ó wá fi àrokò ránṣẹ́ sínú ìlú. Ìgbà tí Alápòmù rí àrokò, inú bí pé ha, òun ni Aólẹ̀ fẹ́ ṣe léyìí fún. Ó wá ní ó gégùn tó lágbára. Ibi tí ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ sí níṣòro nìyẹn, Àpòmù ló ti bẹ̀rẹ̀. Ó ní á, ìwọ Aólẹ̀, ṣé ká ní pé mo ti pa ẹ́ ni tó lè wà nípò tó wà lénìí, ṣọ́jú ẹ̀ ní lè dé báyìí. Ó ní ìgbọ́n àkọ́kọ́, ó ní Ọlọ́run ó dáa. Ẹlẹ́ẹ̀kejì, ó ní táyé bá ń jẹ́ ayé, ó ní ìwọ Aólẹ̀, òun mọ̀ ń ṣiṣẹ́ ni. Ó tún wá fi ègún kẹta lé, màá fi yẹn sínú gẹ́gẹ́ bí àgbàlagbà. Ó sì ṣẹ, torí ṣíṣìṣe yẹn òun ló bá Aólẹ̀ tó fi sọ fún Àfọ̀njá pé kó lọ kógun ja Ìwéré Ilé. Ìwéré Ilé rèé, ìlú Aláàfin tó dá oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ ní ìlú ìyá rẹ̀. Ìyá Aláàfin tó kọ́kọ́ jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà àkọ́kọ́ tó dá a lẹ̀, ìlú ìyá Aláàfin rẹ̀. Nígbà tó sì ń jẹ oyè yẹn, ó sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò, táyé bá ń jẹ́ ayé o, o ò gbọ́dọ̀ kógun ja ìlú ìyá mi o, ó ti di èèwọ̀ fún ọ o. Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá dán wò báyìí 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 ní òrì fún. Bákan náà, Ìwérelé ìlú ìyá Aláàfin Abíọ́dún ni.
Adégoólú.
Adégoólú, ìlú ìyá ẹ̀ ni. Òun ni Aólẹ̀ wá rán Àfọ̀njá pé kó lọ kógun jà. Láyé àtijọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ń lójú ogun, Báṣọ̀run náà mọ̀ tẹ̀lé. Nígbà tó ń lọ sí Ìwéré Ilé, Báṣọ̀run àti Àfọ̀njá náà jọ gbéra. Nígbà tó ń débẹ̀, wọ́n kógun wọ̀lú. Baálẹ̀ Ìwéré Ilé wá ní ẹ dúró, èmi gangan ni kẹ́ ẹ wá mú, orí mi rèé o, ó yá ẹ bẹ́ẹ̀. Pé ṣùgbọ́n ó ṣe fún wọ Báṣọ̀run pé o lè tẹ̀lé Àfọ̀njá wá síbí. Làfọ̀njá bá wojú Báṣọ̀run, Báṣọ̀run bá ní, ha, ìwọ Àfọ̀njá, ìwé ni Aólẹ̀ fún ọ jẹ yìí o, ó fẹ́ pa ọ́ ni, kò fẹ́ràn rẹ o. Bítàn wọlé lè ṣe ríre o, bítàn wọlé ṣe ríre o, bítàn wọlé lè ṣe ríre o, èèwọ̀ ni fún ọ láti wá síbí. Bínú ṣe bí Àfọ̀njá nìyẹn pé aṣọ́ba ò fẹ́ràn òun àbí fẹ́ pa òun ni. Òun náà bá ń rán Báṣọ̀run sí òde Ọ̀yọ́, ẹ sọ fún Aólẹ̀, ń gbọ́dọ̀ dé bá Aláàfin o, ń gbọ́dọ̀ dé bá Aláàfin, kó ti para rẹ̀ ni o, èmi ló fún ní wọ́ jẹ. Wọ́n bá jíṣẹ́ fún Aólẹ̀, Aólẹ̀ bá ní, ah, kí ni gbogbo eléyìí? Bí Àfọ̀njá ṣe kógun wọ Ọ̀yọ́ nìyẹn. Aólẹ̀ wá ní tó kàkà kílẹ̀ kú, ilẹ̀ ó ṣá ni, wọ́n kóun tó lọ, ó ta fàsórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé.
Èmi Àólẹ̀ aró gangan bókè ṣẹgbẹ̀rún, mo tún dé o. Mo tún wá pè yín lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ, nítorí ìràwé ìdájọ́ ọlẹ̀ kó sùnà. Ẹ̀ẹ̀keje tí wọ́n pè yín rèé o, ẹgbọ́n ohùn mi kẹ́ ẹ fàṣẹ sí i. Ọba ilé ìgbé jìgà, ilé ọba ọ̀rọ̀ wúta, òjò padà mi ọkàn tún yẹ̀gbẹ̀ yẹ̀gbẹ̀, mo pè yín o. Ọba ìjọ ìjìgbà ìlẹ̀kẹ̀, ọmọ adákẹsẹ̀ péńpé borí àwọn àkún, mo pè yín o. Ọba lẹ́yìn àjòrí, ọmọ àjọmí kó tó jẹpo àjèsè yọkùn lẹ́yọ̀. Ilẹ̀ Yorùbá dọwọ́ yín o, bí ogun, bí ọ̀tẹ̀, bí èpè, bí ègún, bí ìjà, bí ìta, kó mọ̀ ṣe tán lọ́rọ̀ Yorùbá láéláé. Ọmọ olówó wọn ó dẹrú, ọmọ tálákà ó dòkìtẹ̀, kí wọ́n mọ̀ ṣe fẹ́ràn ara wọn. Ojoojúmọ́ ni kí wọ́n máa fura síra wọn, kí páńsá àwọn ọmọ para wọn lójúmu ná, bákèrè gbé wọn bá bára wọn lódò kó dìjà. Ah! Ah! Oyèdòkun, Oyèdòkun, ah! Oyèdòkun.
Kábíyèsí, tí mo sì ní ẹ má ṣe pé.
Oyèdòkun. Ìgbára sọ ẹnìkan yìí sọ̀wọ́ bí gbogbo ìran yóò ṣe pín yẹlẹ yẹlẹ nu.
Ìtàn yẹn gùn, mo kàn fún ẹ lérè fẹ́ ni ká wá padà sí ibi tá a ṣe ń lọ pé Ìlọ́yà Mo kàn mú ẹ lọ sí ibẹ̀ yẹn ni.
Oníbodè Àpòmù.
So nígbà tí Agbeni tó ti pàrokò ránṣẹ́, tí Alápòmù ti wá gé ègún fún Aólẹ̀, mo kàn sọ bí ègún yẹn ṣe ṣẹ ni mo fi mú ẹ rìnrìn àjò yẹn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Alápòmù wá ṣe bí àgbàlagbà ṣe é ṣe. Ìgbà tí Agbeni dé nùlù, ó rí i pé Alápòmù ti ṣe bí àgbàlagbà ṣe ṣe. Iṣẹ́ tí Aólẹ̀ sì rán ni pé kó gbé Alápòmù wá Lóòyẹ̀ kó wá ṣèdájọ́ òun fún un.
lóòyẹ̀.
Ó rí i pé ọwọ́ ẹ̀ ti bọ́, kò sí ní tó lè ṣe mọ́. Bó ṣe jáde kúrò ní ìlú nìyẹn. Ó wá lọ sẹ́yìn odi. Gbogbo àwọn tó fi ṣọ́ bodè, tó fi ṣọ́ odi, ó wá ń pè wọ́n kọ̀ọ̀kan, ó yá, Ìlọ́yà oníbodè Àpòmù, Ìlọ́yà oníbodè Àpòmù, Ìlọ́yà oníbodè Àpòmù.
Torí pé àwọn ló wà ní ibodè Àpòmù lásìkò yẹn.
Ẹ wọn ló fi ṣọ́ pé kí ọba má fi lè sá kúrò. Ìlọ́yà oníbodè Àpòmù. So Ó wá tásìkò kan, wọ́n wá ṣòfin pé kó má ta ẹrú mọ́. Aláàfin àti Ọọ̀ni náà ṣòfin pé wọn ò gbọ́dọ̀ ta ẹrú mọ́ o, torí pé ọjà Àpòmù náà ti.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ̀yin náà ti rí bí ọ̀rọ̀ yẹn ṣe lọ? Baálẹ̀ Apòmù, Aláàfin Ọ̀yọ́, ìyẹn ọba Aólẹ̀, nítorí pé wọ́n ní kó má ta ẹrú, Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ni wọ́n ṣe òfin yẹn pé wọn ò gbọ́dọ̀ ta ẹrú mọ́. Ọmọ ọba yìí ó wá lọ ta ẹrú sí òdì kejì nílùú Apòmù. Ńgbà tó wá mú tí wọ́n fẹ́ fi ìyà jẹ ẹ́, ó ní ọmọ ọba ìlú Ọ̀yọ́ lòun o, pé wọn ò gbọ́dọ̀ fi ìyà jẹ òun. Wọ́n wá ní ó dáa, ìṣe tá a pọmọ awo ẹ̀ tá a pa ọ̀gbẹ̀rẹ̀, a gbọ́dọ̀ pọmọ awo bẹ́ẹ̀. Ó yẹ mú lọ ẹkọ̀ lọ dásẹ̀rí ẹ lọ́nà. Ńgbà tó wà náà, ó padà lọ jọba nílùú Ọ̀yọ́. Ńgbà tó jọba tán, wọ́n béèrè pé kí ni àṣẹ àkọ́kọ́ tó fẹ́ kọ́kọ́ pa lórí oyè. Ó ní òun ní kọ́ lọ, ó lóun fẹ́ kọ́ gbórí baálẹ̀ Apòmù, ó lóun fẹ́ kọ́ gbé orí ẹ̀ fóun. Wọ́n ránṣẹ́ ikú lọ sí ọ̀dọ̀ baálẹ̀ Apòmù. Níbi tí baálẹ̀ Apòmù ní ìbẹ̀rù Aláàfin tó, ó ní láti tún gé orí ọmọ ẹrú níbi tí wọ́n ní, níbi tí jìnnìjìnnì ẹ̀ tó mú pé a ìrọsẹ̀ ẹ̀ òun ò gbọ́dọ̀ ṣe báyìí. Ó lọ gé orí ẹrú. Kó tó dé ọ̀hún, wọ́n tútù jíṣẹ́ fún Aláàfin Àólẹ̀ pé orí ẹrú lásán ni o. Bàbá yìí tó ránṣẹ́ ikú padà pé kọ́kú lọ bá òun gbé wá láòyẹ̀. Bàbá yìí wá tinú òkè òun rèé, ojú àgbàrè ó yá, ẹ̀yìn àgbàrè ó yá jojú àgbàrè lọ. Òun á ṣe bí ọkùnrin, kàkà tó òun fi máa gbé orí òun lẹ̀ ní gbàgede kí Àólẹ̀ ó gé e, pé òun á kú ṣe bí ọkùnrin. Ṣùgbọ́n kó tó ṣe bí ọkùnrin, wọ́n ní ọba yìí ó gé ẹ̀gún, ó gé fún Aláàfin nílùú Ọ̀yọ́ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ a máa bá wọn. Ìyẹn ní èpè àkọ́kọ́ tí ìtàn sọ nípa rẹ̀, tí ìṣe pé èmi àrólé ni mo sọ, tí ìtàn sọ nípa rẹ̀. Ìyẹn ní ẹ̀gún àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹ̀ lórí Yorùbá. Lẹ́yìn yẹn, Àólẹ̀ tún wá dìde fún ara ẹ̀, ó tún wá gbé ilẹ̀ Yorùbá yẹn, ó tún wá gbé gégùn, ó tún gbé ṣépè. Ẹ̀yin èèyàn mi, tí ẹ bá wá wò náà lénìí pẹ̀lú gbogbo awuyewuye tí à ń gbọ́, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà, mo fẹ́ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ bá wa pa ẹ̀gún run nílùú Ọ̀yọ́ o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà, ẹ bá wa dìde, torí pé a lè sọ pé ṣé ṣìṣe ṣìṣe ọjọ́ kìíní àná tí a gbọ́ nínú ìwé ìtàn, ṣé òun ló tún ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ ṣá, ní pàtàkì lórí ọba Ọ̀yọ́túnjí eléyìí tí bàbá yìí ṣe voice record jáde kó tó kú, wípé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ni wọ́n ti lu òun pa, pé Aláàfin Ọ̀yọ́ ló pàṣẹ wípé kó àwọn tọ́ọ̀gì àbí àwọn ìlàrí ọba kí wọ́n na òun, pé nínà tó na òun, òun ló resort hospital tó ń wà yìí. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, a gbọ́ ikú arákùnrin yìí, a gbọ́ ikú ẹ̀. So ibi tí mo ti pe gbogbo ẹ̀yin àgbààgbà nìyẹn pé kẹ́ ẹ jọ̀ọ́, torí pé ìlú Ọ̀yọ́ yìí, ìlú wa náà ni, ẹ má jò ó bàjẹ́, ẹ̀gún yìí ẹ bá wa parẹ́. Èmi dẹ̀ believe pé gbogbo nǹkan wọ̀nyí ló yẹ kí ààrẹ Almoruf máa sọ nípa ẹ̀, pé bí ẹ̀gún yìí ṣe máa kúrò ní ilẹ̀ Yorùbá. Tó bá wá fẹ́ sọ̀rọ̀, á máa kó gbogbo wa mọ́ pé ọmọ Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá. That means ṣé à sọ pé wọ́n jọ gẹ́gùn yẹn fún gbogbo wa ni? Kò sí ní tó jọ ọ́. Àwọn ìtàn jẹ́ kó yọ apá kì í ṣọmọ Yorùbá. So now, ìyẹn ní nǹkan èkejì tí mo fẹ́ pe àkíyèsí gbogbo wa sí, pé ẹ̀yin àgbààgbà wa, Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ má máa dárúkọ Yorùbá, torí pé àwa believe òun wọ́n fi ní ká máa jẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí báyìí, ẹ rí i pé nílùú Ọ̀yọ́, wọ́n dá ń gbé Yorùbá yẹn dání, wọ́n dá ń sọ wípé àwọn làwọn ní Yorùbá. Àwọn dẹ̀rẹ̀ ibi tí táìtù ètò míì ti jáde nìyẹn o, pé àwọn ò ní tẹríba fún ìlú Ilé Ifẹ̀. Ibẹ̀ yẹn ni táìtù tẹ́ ń wò lójú fọ́nrán yìí ti jáde, pé àwa ò ṣetán láti tẹríba fún Ilé Ifẹ̀. Ibẹ̀ ló ti jáde, because wọ́n dá ń claim pé àwọn làwọn ní Yorùbá, wọ́n ní àwọn Ọ̀yọ́ ló ní Yorùbá. Máa play fídíò yìí fún yín. Lára fídíò bàbá tó lóun máa bu omi paná olóyè, mo gé bẹ̀ yẹn kúrò because a tún lè máa gbọ́ gbogbo wọ̀nyẹn mọ́, but ó ní point kékeré kan tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lára ọ̀rọ̀ pé àwọn ló ní ìlú Ọ̀yọ́, àwọn ló ní Yorùbá. Mo dẹ̀ fi kí tó play fídíò yìí, ẹ ok, ẹ tiẹ̀ jẹ́ play ẹ̀ kí tó sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí arákùnrin sọ pé a kì í ṣe ọmọ Yorùbá, ìlú Ọ̀yọ́ àwọn ló ní Yorùbá.
Tóní tó bá tẹ̀ wá gba Yorùbá Nation náà tán, ṣé ọ wà gbadé lórí Aláàfin ni?
Ẹ máa gbọ́.
Ipò ọlọ́tọ̀ Aláàfin síná, ṣé ọ gbé sẹ́yìn ọ̀ní ni ọmọ ẹrú àbọ̀gbé iwájú ńgbà bá fi orúkọ, ńgbà bá fi Yorùbá Ọ̀yọ́ gba tẹ́ fi Yorùbá Nation gba gbàgbára sípò ọlọ́tọ̀ Aláàfin síná? Ebi náà lè fi hàn wáyìí, ebi ntọ́ fẹ́ ntẹ́ fẹ́ ṣe.
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mo gé kékeré ni, ẹ bá mi tútú bí gbọ́ dáadáa. Àwa tá à ń ṣe Yorùbá Nation, tá à ń pẹ́ Yorùbá Nation, Yorùbá Nation, no going back, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ gbọ́ bí dáadáa. Ó ní nǹkan tí mo torí ẹ̀ gé, mo gé kékeré ni. Ẹ gbọ́, point pọ̀ nú ọ̀rọ̀ bàbá ìbẹ̀tẹ̀ léyìí, ó ṣe pàtàkì fún gbogbo àwa tá à ń pera wa ní Yorùbá, fún gbogbo àwa tá à ń connect ara mọ́ nǹkan tí ò yẹ ká connect ara wa mọ́. Ó ti yé, ọmọ Ilé Ifẹ̀ ni ẹ́, ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀ṣun ni ẹ́, ọmọ kìnnì kan ni wá èdè. Ẹ máa gbọ́ o, ẹ farabalẹ̀, ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Ẹ máa gbọ́ o, ẹ tún bá mi tú bí gbọ́.
Tóní tó bá tẹ̀ wá gba Yorùbá Nation náà tán, ṣé ọ wà gbadé lórí Aláàfin ni? Ipò ọlọ́tọ̀ Aláàfin síná, ṣé ọ gbé sẹ́yìn ọ̀ní ni ọmọ ẹrú àbọ̀gbé iwájú ńgbà bá fi orúkọ, ńgbà bá fi Yorùbá Ọ̀yọ́ gba tẹ́ fi Yorùbá Nation gba gbàgbára sípò ọlọ́tọ̀ Aláàfin síná? Ebi náà lè fi hàn wáyìí, ebi ntọ́ fẹ́ ntẹ́ fẹ́ ṣe, ebi nìwọ́n náà ti lè fi hàn wáyìí. Àfikọ́ yá wá gbadé lórí Aláàfin lọ́yọ̀ pé adé bàbá rẹ̀ tó gbàjọ kẹ́ni àná kó wá.
Now, video voice kan tún ṣì wà tí mo máa play sí tó ní agbára. Voice yẹn ló wá bí mi inú pátápátá, tẹ̀mí gan fi wá wò pé ẹ̀ a gbọ́dọ̀ pera wa lọ́mọ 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 Yorùbá mọ́. Màá play voice yẹn, òun ló burú jù. Now, ẹ jẹ́ n gbé bàbá ilé kúrò ńbẹ̀. Point yẹn mo kọ̀ ṣe lo fídíò yẹn, point tí mo mú yẹn pé tá a bá fi orúkọ wọn Yorùbá, tá a bá fi gba Yorùbá Nation tán, pé ṣé ọmọ ẹrú ṣòun la fẹ́ gbé síwájú? Ìyẹn Ilé Ifẹ̀ ni o, níbi tí gbogbo wa ti jọ wá. Ọọ̀ni of Ifẹ̀ ló pè lọ́mọ ẹrú o, pé ọmọ ẹrú, ṣé a máa wá gbadé lórí ẹni tó ní Yorùbá gangan tó ní? So ibẹ̀ yẹn ṣe rí tóun tó lò ń bẹ̀ yẹn, òun ni mo fi pàrọwà fún gbogbo àwa tá à ń ṣe kóòtù òjíire pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo nǹkan tá a bá máa lò, ẹ já yọ Yorùbá Nation kúrò ńbẹ̀. Anything nǹkan wa, ẹ já yọ Yorùbá kúrò ńbẹ̀ pátápátá. Táwọn ará Ọ̀yọ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, wọ́n á join wa with Oòduà Nation níbi orírun wa tá a mọ̀ pé kì í ṣe ẹrú. Ilé Ifẹ̀, a mọ̀ pé wọn ò ń ṣọmọ ẹrú ńbẹ̀, ọmọ ọkọ ni gbogbo wa. So fún díẹ̀ yìí, ẹ já padà sí orírun wa. Now, ẹ jẹ́ n play fídíò yìí. Fídíò yìí ló wá ló ó bí mi inú, ṣùgbọ́n kò tún bí mi inú, oore ni wọ́n fi ṣe wá. Ẹ gbọ́ fídíò yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò yìí.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ah, ó mà ṣe o.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ah.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba ilẹ̀ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ah, ó mà ṣe o. Ọmọ Yorùbá, ṣó yẹ kó rí báyìí?
Ṣé bó ṣe yẹ kó máa rí lélẹ̀? Ṣé bó ṣe yẹ ká ṣe lélẹ̀? Ah! Àwọn ọba aládé méjì, ọ̀rọ̀ wà lórí wọn. Ẹ̀yin kan wá ń jáde, ẹ̀ ń sọ̀rọ̀ sí ọba Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin kan á tún jáde, ẹ̀ ń sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀yọ́. Ah! Ó máa dùn mí púpọ̀ o. Ṣé wá rí ìwọ tó o ṣe voice yẹn? You are a coward. Tí ò kí n bá ṣe coward yẹn, ò bá gbé ojú síta láti lè wà bold enough pé ìwọ ló ṣe fídíò yìí. You are a
Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ gbọ́ voice note tó jáde láti ìlú Ọ̀yọ́? O eléyìí túnṣe jáde ni o. Fún gbogbo àwọn ọmọ aládé pátápátá jákèjádò àgbáláyé, ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde láti òde Ọ̀yọ́ wá? Ṣé ẹ gbọ́?
Látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣé ẹ ti rí? Ẹ̀yin ọmọ aládé, ṣé ẹ ti rí olórí ọba Yorùbá? So tẹ bá wá ń sọ̀rọ̀, tẹ bá ń sọ pé ẹ àwa ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà yìí, ẹ gbọ́dọ̀ yọ èdè yẹn kúrò lẹ́nu yín. Ṣé léyìí ò tó kí gbogbo wa ká dìde, ká dìde ogun ti ìlú Ọ̀yọ́? Ṣé kò tó bẹ́ẹ̀? Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sórí irun wa. Bàbá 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 ńlá wa náà sọ̀rọ̀ sí yẹn o. Ìwọ tó bá sọ pé ọmọ Ọbàtálá ni ẹ́, Ọbàtálá náà sọ̀rọ̀ sí yẹn o. Ìwọ tó bá sọ pé ọmọ Ṣàngó ni ẹ́, Ṣàngó náà sọ̀rọ̀ sí yẹn o. Ìwọ tó bá sọ pé ọmọ Odùduwà ni ẹ́, Odùduwà ni yẹn o. Ẹ gbọ́ tóun tí arákùnrin tarákùnrin yìí lò.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù.
Ṣé ẹ ti rí? So ìdí nìyí tí gbogbo wa, gbogbo ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, eléyìí ò mi ìka sí ìjà lásán o. Òòrè ńláńlá, àṣírí tú ni o. Àṣírí tú pé kóníkálukú wa mọ àlá wa, kóníkálukú wa ká di ohun tó ń ṣe tiwa mú. Gbogbo èpè tán ni wọ́n ń gbé Ọ̀yọ́ ṣẹ́, gbé Ọ̀yọ́ ṣẹ́, gbé Yorùbá ṣẹ́ yẹn, the same thing, gbogbo nǹkan tá a gbọ́ nínú ìtàn pé ó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ ni o, òun ló fi fa gbogbo wọn yẹn o. Kì í ṣe pé bóyá mo wá wá láti máa tàbùkù Ọ̀yọ́ o, bí kò ṣe pé kí gbogbo ẹ̀ òun mo ṣe ń sọ fún ààrẹ Admoruf tó fi dùn mí, because irú ètò tí mo ṣe yìí kò tún yẹ ká tún ṣerú ẹ̀. Tó bá yẹ pé ààrẹ Admoruf jókòó tó gbọ́ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ pé kó parí ẹ̀, kò yẹ ká tún máa gbé gbogbo eléyìí jáde. Ṣùgbọ́n èmi wá ń gbé jáde láti máa fi pàkíyèsí ẹ̀yin ọmọ aládé sí, sódà kí ogun àtẹ̀yìnwá má pa tún padà jà wá, kọ́mọ aládé méjì má tó kọjú ìjà síra wọn. Tí ara lè fẹ́ bá dìde ń sìn tó ń bá ará Ọ̀yọ́ jà, bíi pé à ń bára wa jà ni, bíi pé a ṣe kí ni o, bíi pé à ń bára wa jà ni. So òun ni mo ṣe ń sọ léléyìí pé ẹ jẹ́ á di ohun tó ń ṣe tiwa mú. Ẹ àwa ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí, òun ṣọ ọmọ Yorùbá. Eléyìí òun ṣọ àtẹ̀yìn ọba wa tẹ́ ń lò náà pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, ilẹ̀ wo òun ṣe ilẹ̀ Yorùbá? Ọ̀yọ́ ló ní Yorùbá. Ìtàn yìí ti jẹ́ kó clear sí wa, ìtàn yìí ti jẹ́ kó yé wa pé Yorùbá nation tá à ń pariwo, tá a bá fi Yorùbá nation gbá, ogun gidi, wọ́ọ̀ gidi ó máa ṣẹlẹ̀. Kò sí bí àwọn nǹkan ṣe máa pẹ́ a máa ṣẹ̀jòkó lórí round table ṣẹ̀ decide orúkọ ni. Eléyìí ò ní ṣeé ṣe. Round table yẹn gan, wọ́n ju bọ́ǹbù sí round table tẹ́ fẹ́ jòkó sí ti sọ̀rọ̀ pé orúkọ wo la fẹ́ lò yẹn. Wọ́n àwọn Ọ̀yọ́ ready láti ju bọ́ǹbù síbẹ̀ because wọn ò gbà fún Ilé Ifẹ̀, wọn ò dẹ̀ tẹríba fún Ilé Ifẹ̀, wọn ò tẹríba fún Ilé Ifẹ̀ rárá. Wọn ò, Ọ̀yọ́ ò dẹ̀ lè tẹríba láéláé pẹ̀lú gbogbo ìtàn tá à ń gbọ́ lẹ́nu wọn. Àwọn kan tiẹ̀ jáde tó tẹ̀ pé kí Aláàfin Ọ̀yọ́ wò tiẹ̀ jáde nílé Ifẹ̀, pé ààrẹ Ọ̀dùnmọ̀rúfù gan fún ara ẹ̀ sọ pé ó jagun lọ gbafẹ́ ní. Oríṣiríṣi ìtàn láti gbọ́ bẹ́ẹ̀. Kò sí ọba tó máa pàtàn nílẹ̀ kóòtù òjìrè ńbẹ̀ yẹn, Ilé Ifẹ̀ ńbẹ̀ yẹn náà máa sọ pé orírun gbogbo wa. Ẹ wá wò bí àwọn ará Ọ̀yọ́ ṣe wá ń tàpá, bó ṣe ń ju oko. Tó bá yẹ pé ayé àtijọ́ ní báyìí, Ọ̀yọ́ á ti gbógun lọ, wọ́n á ti sọ pé wọ́n fẹ́ sígun, wọ́n á ti pe Ààrẹ Ọ̀nà Kakanfò yá gbógun wọ ìlú Ilé Ifẹ̀ lọ láti lọ kó wọn lẹ́rú gan bẹ̀. Orírun ó da lọ afẹ́gbà. Tó bá yẹ pé ayé àtijọ́ ni, wọ́n á dán nǹkan tí mò ń sọ yìí wò. Ṣùgbọ́n ayé ojú ti là ń sìn, ojú ti là ń sìn. So ó ní ò lè jẹ́ kírú ẹ̀ ó fi ṣẹlẹ̀. Otherwise, lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí Máa kojú ogun Fúlàní, àbá tún máa kojú ogun Ọ̀yọ́, torí wọ́n ń jẹ́wọ́ pé alágbára ni wọ́n ní gbogbo ilẹ̀kílẹ̀. Bàbá ṣe máa jagun Fúlàní lọ́wọ́ làbá tún máa jagun lọ́yọ̀ọ́, àbá tún máa jogun Ọ̀yọ́ àti Ifẹ̀. So fúdí èyí, ẹ̀yin ọmọ aládé, ẹ já correct nǹkan tó wà lẹ́yìn, ẹ já correct ẹ̀. Kéèyàn kan jáde kó máa sọ bí eléyìí sí orí àpèrè.
Ọ̀jájá, Látòní ló ti ń já wọjà kiri nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dẹni àbùkù.
Ẹ̀yin èèyàn mi, kì í ṣe wípé bóyá ọ̀rọ̀ tó ń sọ, bóyá bàbá wa náà máa bínú o, no, but èmi kàn ń sọ nísọ wípé a ti dé ìkóríta tí gbogbo wa tó ní kálukú ti máa mọ ibi tó wọ̀n. Ìkóríta tá a wà yìí, a ti débẹ̀ láti jẹ́wọ́ bá a ṣe jẹ́. Tí bá béèrè lọ́wọ́ ẹ̀ṣọ́ ọmọ Yorùbá ni ẹni orí olókun tá à ń lò yìí, tá a gbé jáde, tá à ń lò yìí, ta ló ní? Ṣé Yorùbá ló ní orí olókun tá a design? Ẹ já kọ́ béèrè yẹn lọ́wọ́ wa. Orí olókun tá à ń lò lónìí, táwọn baba ńlá baba wa lò, ṣé Yorùbá ló ní? Níbo nìran Yorùbá? Yorùbá tó níbo nìran ẹ̀? Níbo nìran ẹ̀? Ìwọ tó bá sì bìlípọ̀ ọmọ tó ṣe ń lo èdè kan, ọmọ Yorùbá ni mí, Yorùbá ni mí, níbo lórí irun ẹ̀ ní Yorùbá? Yorùbá tó ń sọ̀rọ̀ ẹ̀yẹn, níbo lórí irun ẹ̀? Tó bá fẹ́ sọ̀wà lọ, Aláàfin kó oko yín lẹ́rú, kò sí nǹkan tẹ́ máa sọ jù yẹn lọ pé orírun yín Ọ̀yọ́ ni, then Aláàfin kó yín lẹ́rú, àbí ètẹ́ máa sọ nìyẹn? Then now, ẹ̀yin tí wọn kó lẹ́rú, wọ́n ti fi Yorùbá kó yín lẹ́rú pé ọmọ Yorùbá ni mí, then o ti attach mọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ní ẹ́. Then gbogbo àwọn ẹ̀gún yẹn náà, o ti connect ara ẹ mọ́. So òun ni mo ṣe ń sọ fún wa, tá a bá wá yọra wa, tó bá jẹ́ pé Ọ̀yọ́ ló máa dá dúró, kọ́ Ọ̀yọ́ dá dúró, àwọn àgbààgbà tún máa jókòó pé kí la fẹ́ ṣe láti fi ran Ọ̀yọ́ lọ́wọ́, because tẹ bá wò ó, tẹ Ọ̀yọ́ bá dá dúró lẹ́ni, kì í ṣe tẹnu láwà níná máa wé lórí àpèrè yẹn, kò ní jọba, Ọ̀rànmíyàn ò ní jọba mọ́. Láwàní ló máa kù tó máa bẹ̀rẹ̀ sí ní wé nílùú Ọ̀yọ́. Ṣèbẹ́ yìí náà mọ̀ pé Ọ̀yọ́, Fúlàní pọ̀ ńbẹ̀, àbí àfi ṣe tọ̀rọ̀ ẹ ti pé bá kínní, gbogbo wa náà la mọ̀ pé Fúlàní pọ̀ nílùú Ọ̀yọ́. Ní tó bá lè mú tí Ọ̀yọ́ sọ pé òun fẹ́ dá dúró, láwàní náà máa wé, láwàní náà máa bẹ̀rẹ̀ sí ní wé ńbẹ̀, kò ní sọ́ba gidi mọ́. So ìdí nìyẹn tí mo fi ń pe gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi nílùú Ọ̀yọ́ láti make sure pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ correct yẹ. Ẹ pé ààrẹ Almaroof kó jáwọ́ ogun tẹ́ bá fẹ́ pé kí gbogbo àjọ kọ́mọ lùbọ́, because ìtàn àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí Almaroof ń fà, tí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ jákàjàká yìí ń sọ.